Royal Television. We inspire.
Since the first confirmed case of the coronavirus in Nigeria, several tactics and strategies have been adopted by state governments to stop its spread. Kwara State, Nigeria imposed an initial 2-week partial lockdown from 6 a.m. on Thursday, 26th of March 2020, as a preventive measure against the spread of the coronavirus. But 5 days later, compliance by residents poses a challenge, especially amongst workers in the state's informal sector.
It's day number 5 of a lockdown initially proclaimed by the Kwara State government on the 27th of March 2020. It was, of course, a measure to help curb the spread of the ongoing coronavirus from coming into the state, to ensure that a lot of tracking is done by the Ministry of Health officials. I'm standing right now in the middle of a once filled road, a road that normally would accommodate nothing less than about 2,000 cars headed towards the university a couple of minutes away from where I'm standing right now. It's empty and deserted at this point in time, with a periodic number of cars coming by. The big question is, how much longer can the informal sector and its people engaged in such works, how much longer before they have to step outside and take their destinies into their hands without having to choose between the coronavirus on one hand and hunger on the other hand? My name is Babatunde Okunola, and I'm here to find out the impact of the past couple of days lockdown on the informal sector.
Nigeria's informal economy is estimated at 65% and remains the most affected, as citizens and residents who offer services rely on it on a daily basis. They remain the most affected. Kwara State has not been an exception.
Tí a kà rò bẹ́ẹ̀ ni pé ká ní pé wọ́n ní ká máa jẹ́ ká ṣiṣẹ́ láàrin ìlú bí báyìí, so kò wá better fún wa. Àmọ́ àìjẹ́ ká ṣiṣẹ́ láàrin ìlú báyìí ni òun ni ìyẹn ni wàhálà wa. So torí pé irú gbogbo tó ń bó ṣe dé gan, tó ń bá lè ti irú ọyọ́ kan ní báyẹn, so gbogbo bí ọ̀nà tó wá láti ibòmí wọ́n bá tì, so pé káwa bí báyìí ká máa ṣiṣẹ́ láàrin ìlú, ó pè wá ju pé ká máa ṣiṣẹ́ lọ síta. So but tí problem ti wa gangan gangan dànù. So báyìí nísìnyí, ẹni kálukú ń bẹ tó gẹ́gẹ́ bẹ́ẹ̀ mi mo ṣe jòkó nísìnyí báyìí, mo lọ́mọ tó márùn tó jẹ́ pé ń bí ọ̀kadà yìí náà fi ń jẹun, òun ni wọ́n pluck yìí báyìí nísìnyí. Látàárọ̀ nísìnyí báyìí gan tẹ́ pé jíjẹun ẹ̀ẹ̀mejì, ẹ̀ẹ̀kan ṣoṣo mo ti jẹun báyìí. Lémi ni bí mo ṣe wáyé gan, mo ní láti fi kalẹ̀ sílé. Ìgbà tí mo jòkó lé tó rún mú mi ló jẹ́ kí n jáde báyìí nísìnyí báyìí pé mo mọ wòran ní ojú títì báyìí. So torí náà ni pé tọ̀ tí báyìí pé ìjọba ní kankan láti ràn wọ́n lọ́wọ́, so àbá sì gbádùn ẹ̀. Torí pé bá a ṣe jòkó yìí nísìnyí báyìí tí ò sí kankan lọ́wọ́ báyìí, kò sí kébé mọ́ pa wá. Àmọ́ pé dákun, kíjọba dákun kó bá wa nǹkan ṣe sí i.
Ìgbà tí lockdown ṣe bẹ̀rẹ̀, wọ́n ní ilé oúnjẹ lè ṣí, ológun lè ṣí. Àwa ilé oúnjẹ, àwa àríyàn wá jẹ́ o. Gbogbo èèyàn wà nílé báyìí, wọ́n ń complain kò sówó. Àwọn kọ̀ọ̀kan tá à ń rí kò sówó. Oúnjẹ tá a sè látàárọ̀ nísìnyí bí oúnjẹ ₦500, àríyàn kankan yà wá jẹun. Tọ̀ nígbà tá a bá rí oúnjẹ tá a sè kalẹ̀ tá a da tò nínú nísìn, ta ló fẹ́ jẹ tọ̀la? Sábà wulẹ̀ wá lọ́la ni a lè wá. Àwa believe pé ìjọba tó ní adúró ńlẹ̀ kán fún wa lówó, kán fáwọn èèyàn lówó, kó wọn bá tiẹ̀ jẹ́ kí wọ́n ṣiṣẹ́ pé ká dún lé. Ẹni tó bá so ewúrẹ́ mọ́lẹ̀, dandan kó fún un lóúnjẹ. Tọ̀ nígbà kan ti lock wa sílé nísìn tí wọ́n jẹ́ ajáde, tẹ́bi ń pa àwọn èèyàn mọ́núlé. Àwọn olóúnjẹ tán ní ká ṣí gan nísìn, àṣì àrí wọn kán wá jẹun. Ṣèbẹ́ni tó bá lówó lọ́wọ́ ni ó jẹun. Tọ̀ nígbà tá a dáná níwọ̀nba tá a rí èèyàn jẹ nísìn, kí la fẹ́ ṣe? Sọ́ọ̀lá sàtúnlé wá lọ́la báyìí.
Kò sí lílọ, kò sí bíbọ̀. So àwa ó lè kàn dá pé àwọn Mẹ́kà náà kàn ń gbọ́kọ̀ jáde. So àwa taxi driver àrà náà ṣiṣẹ́. So àwa ń lé ni gbogbo owó tá a pa sílé gan-an, gbogbo àwọn ọmọ tí wọ́n ti náwó ìtàn. Ó jẹ́ pé a bá délé oúnjẹ gan-an, ààrò oúnjẹ yẹn jẹ ní bó ṣe tẹ́ wa lọ́rùn. Owó tá a mú jáde bíi ₦100 ká fi jẹun fùfú méjì, ká jẹran kan, ó tán. Àtúnjáwìn gan lọ́dọ̀ ìyá lóúnjẹ ni àrówó yẹn. Wọ́n dẹ̀ ní tọ̀ka jòkó ńlé, wọ́n pín owó fún wa. Àrówó àrí kankan. So àánú Ọlọ́run là ń jẹ. Ọlọ́run aláàánú kó ṣàánú wa, káwọn ìjọba wa kán ṣàánú. Bóyá ojúlé ẹnìkọ̀ọ̀kan wa wọ́n tọ̀ lọ tí wọ́n fún wa ní kọ́ mélòó tá a fi jẹun dìgbà tí gbogbo kinní ò fi kásẹ̀ ńlẹ̀. Wọ́n bá ní ajáde, kò sí nǹkan kan tó máa ṣe wá. Ẹ̀jẹ̀ wa ti yí sí Nàìjíríà, ó ti yí sí Nàìjíríà, kò sí nǹkan kan tí ó ṣe wá.
Kán gbé oúnjẹ jáde fún wa.
It remains a difficult situation for health workers caught in the middle of dealing with the compliance situation and facing the hunger on the other hand.
Again, my question's directed in view of the lockdown in Kwara State right here, where it's been over 5 days right now, and there's been issues of compliance and the people having to choose. And every day we've seen people defy the instructions being given and get out on the road out there.
Really, I'm from this town and I know my people very well. You see, the level of tolerance when it comes to the issue of hunger is very, very low. And you see, the economy of the state, most of the people in this state, they don't have savings because the work is not enough for them to have savings. And when you could not feed your family for a day, they struggle at home. So most of them will prefer death to corona, because they prefer they should die through corona than to die from the hunger. So everybody will come out.
With each passing day, residents are beginning to defy the government's order and enforcing social distancing by staying indoors, a situation that is already proven difficult to handle by the state police.
It's a very difficult task for us as policemen to enforce this sit at home because, like we said, we are not all that talking about the staff strength is not enough to monitor home, I mean, from one house to the other, from street to street. But what we think people should know first is that this sit at home is for the benefit of every single individual in Kwara State. It's not a punitive measure by the government or a way of telling you to just sit at home for nothing. There is a purpose for government telling everybody to sit at home. So I hear people even denigrating the police, saying police are doing this, police are doing that. But people fail to tell the people that why should you come out when they say you should sit down at home?
The reality of compliance here remains a challenge without palliative measures put in place by the government.
It's going to be hard, because we live in an everyday economy. The majority of the people depend on an everyday economy, and which is based on interaction, not driven by technology. If it were to be in a place where our interactions are largely driven by technology, yes, we can afford to social distance or to do social distancing or not to even come out. But despite knowing the risk they face, the reality is that can people cope without a palliative?
It's day number 5, and the stories of displeasure expressed by citizens continue to mount. The big question is survival. How do they survive in the space of a lockdown at a time of recession in an economy that does not offer them much? These are the basic questions policymakers and lawmakers will have to contend with in the next couple of days. My name is Babatunde Okunola, reporting for Royal FM.